Kilarigbo Live TV.
Èmi náà bàbá ti pè mí Àlàó akẹ́lẹ́ máa ní bàbá on the 6 nínú stadium. Mo ní bàbá ààrẹ pè oníbà gbogbo tí bàbá ṣe Àlàó nípa àdìbà òdìdọ̀dọ̀ kí n débẹ̀. Lọ́kọ̀ tọ́lá ní káwọ́ ọmọ ṣe tọ́lá ní káwọ́ àbẹ̀ ní. Gbogbo eléré tó bẹ̀rẹ̀ ní ìkàlẹ̀ pátápátá. Ṣàtìrí nǹkan báyìí. Ẹsẹ̀ tí kẹ́sẹ̀ kí ni my friends kẹ́tọ̀ ní Àlàó máa ní ìbàkẹ́ ẹ̀jẹ̀ àjọṣe báyìí. Alùpùpù rẹ̀ ní ìwé bàbá lọ́sẹ̀ ló ń ṣe o. Ọmọ mi ṣàkóra sí ìgbàgbọ́dá. Ọmọ bọ́ọ̀lù àwọn mi wọ́n ṣe o. Orí bá ní àmì àgbà yìí. Bàbá olóyè ọmọ ìjọ sílé mọ́nà mi ó. Káàbọ̀ láti yíró, owó yíró dá. Ó lè tí ì ṣe náà. Ó tí ì ṣe rárá. Thank you. Wọlé àná òní ẹ̀rọ ṣe wọlé wọlé. Tí gbogbo wa ta bá jọ ń bọ̀ ọ̀gbìn. Ìyá àti ẹ̀kọ́ ṣọ́nà yẹ wá. Ìjà òpè sílẹ̀ mọ́nà. Bàbá tó sílẹ̀ ẹ̀kọ́ dé. Alákọ̀ọ́lẹ̀ àbá sárákálá. Rábàlá lọ lọ́dọ̀, rábàlá lọ jáde, rábàlá lọ Amẹ́ríkà, ìjọba àjáde. Akọ̀lẹ̀ àbá sárákálá. Rábàlá lọ lọ́dọ̀, rábàlá lọ jáde, rábàlá lọ Amẹ́ríkà, ìjọba àjáde. Bóyá ọmọ rábàlá mo fẹ́ lù ú. Síbẹ̀síbẹ̀ àyè o. Àwọn àdàkẹ́ bá mi sọ̀rọ̀ ọjọ́. Nítorí pé ìlú wa ò lọ́rọ̀ méjì. Àyàfi kásá sí àlùjọ. Arábálá mo fẹ́ lù ú. Síbẹ̀síbẹ̀ àlùjọ. Àwọn àdàkẹ́ bá mi sọ̀rọ̀ ọjọ́. Nítorí pé ìlú wa ò lọ́rọ̀ méjì. Àyàfi kásá sí àlùjọ. Ilé kàbọ̀ ní ìdílé yóò ṣe kàbọ̀. Ọmọ ẹ̀kọ́ náà, ọmọ ẹ̀kọ́ náà rẹ̀. Ìbàbá mẹ́ta yóò ṣe o. Ibro mi máa dùn sọ́wọ́ wa. Ibro mi máa dùn sọ́wọ́ ṣe. Olúọmọ.
Olú ọmọ. Ọ̀pọ̀ làbẹ́ni tó sọ̀rọ̀ bá pa àtàrí lọ́rùn bá pa. Olú ọmọ o. Idris. Báwa kú yóò sọ Idris ọ̀gá o. Ọmọ tó lókun kan ní bàbá eré mi dé. Bàbá ẹ̀jẹ̀ jẹ́ kọ́ mọ́ táwọn ní iná lọ́sùn bàbá dé. Bàbá ibi sára wọn ní ṣoṣo. Ó bàbá mi lé ilé olú ọmọ. Ọmọ kábíyèsí, ọlọ́run máa bọ̀ jẹ́ bàbá. Àìdé máa lẹ́wọ̀. Ọmọ wájú ọlọ́kọ̀ wa máa sanwó. Ẹ̀yìn ọlọ́wọ́ ọkọ̀ wá ṣe ìgbà pẹ̀pẹ̀. Ògèdègèdè, ògèdègèdè, ògèdègèdè ọlọ́kọ̀ wọn sọ ní bẹ́yẹ lọ́wọ́ tí omi. Ọmọ ọkọ̀ pàpà wà, kábàjà wa, káàbò gèdègèdè ọmọ wa kọ̀ délé sẹ́rí. Àbá. Ukali bẹ̀rẹ̀ náà bọ̀ rí ìrìn sọ́mọ́ níbẹ̀. Ọmọ ìyá mi. Gbèsè làwọn yìí wọ́n ṣe o. Gbèsè làwọn àbókí bá ṣe o. Ẹ̀jẹ̀ mi, ọmọ ìyá mi gbogbo. Báwo tọ́jú kò àrùn sẹ́kọ̀ọ́ kẹ́ wá parapọ̀ kẹ́ pé agagun padé. Bàbá ẹ̀bú tẹ́lẹ̀ sẹ́kọ̀ọ́ yìí wọ́n ṣe o. Wàá gbọ́ ìdí ìsìnkú bàbá rẹ̀ mi dé o. Ṣé wọ́n lè mọ ọmọ ta ó wáyé? Ẹni tó rò pé kó lè pọ̀. Wọ́n bá fẹ́ sọ̀rọ̀ ìrọ̀ lọ́dọ̀ ọmọ ọlọ́run jẹ́ ọmọ ọlọ́run jẹ́ olú ọmọ káàbàtà. Aláṣẹ wá sọ ìyàwó kí ẹ kí ẹ. Wàá sọ ìyàwó tẹ̀lé. Aláṣẹ ló ọmọ. Ìpàdé tẹ̀sán. Aláṣẹ ló yà kó lè sè. Ìsì 120. Ìbá ilé débi l'Amẹ́ríkà. Ọmọ ológun kẹ́kọ̀ọ́ kí ẹ kí ẹ. Ìbàjọ́ mi lójú bàbá Sọlá o. Ọ̀rọ̀ ìwú sẹ́gà tó kí ẹ kí ẹ. Sẹ́gà májò bàjẹ́. Ọ̀rọ̀ ìwú Ìsọlá. Òyìnsọ́lá kò kí ẹ kí ẹ. Àbọ̀tà ìṣẹ́ni ọlọ́run. Tọ́kájú, mo ṣe tọ́kájú. Màlúù wọ́n ọjọ́ kàkẹ́ sí máa jẹ́ kó. Màlúù wọ́n ọjọ́ kàkẹ́ sí máa jẹ́ kó. Màlúù wọ́n ọjọ́ kàkẹ́ sí máa jẹ́ kó. Ìdí sálọ́nà olúwọ̀mọ̀ olúwọ̀mọ̀ káàbà. Májàsọ́lá o, màlúù wọ́n ọjọ́ kàkẹ́ sí máa jẹ́ kó. Kájà jẹ́ bí lẹ́sìn. Bẹ́ẹ̀ bá jẹ́ dúdú. Ẹ bá mi kí kábíyèsí oníbà oníbà. Wọ́n bá fẹ́ jáyé já, wọ́n bá yẹ jáde rú. Ó bá mọ nọ́mbà kọ, oníyẹ kú o, àtàwọn tó wà nílẹ̀. Ó ṣe wúlò yóò ṣe wúlò.
Tìdé tìdé o ṣàǹkó Rashidi. Tìdé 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 tìdé. Pàpà mo tún ti dé pẹ̀lú tó dùn mọ́ Rashidi Àtàndá ṣé mi ní ṣàǹkó. Àlùjọ ìyá náà ẹ máa bá mi lọ. Ó yá sídó mi lálẹ́ sídó mi lóru. Sídó bàbá ò máa fi iṣẹ́. Sídó mi lálẹ́ sídó mi lóru. Sídó bàbá ò máa fi iṣẹ́. Àwọn ọ̀rọ̀ tí kì í wà ìgbàgbọ́ lónìí. Mo dúpẹ́ omi àná, mo dúpẹ́ omi òní. Ìyògbé yá o, bó ṣe ń ṣe lóru àná yẹn ni mo máa ṣe. Ẹ jọ, bọ́bí wọ́n ní ọmọ pàtí ayé lọ.
Àwọn ọdẹ ló bí mú dá ìtọ́ sọ fún mi pé 5 minutes fún ṣáńkó tó bá tún bá mi sọ bẹ́ẹ̀ o bèrè wọn pè mí wá bí mo rò pé o mọ̀ mi má ṣe bẹ́ẹ̀ mọ̀ o gbọ́ rí. Aláàánú ẹ má bàjá kó má bàa kábàámọ̀ lẹ́yìn ọ̀la mo já ẹsìn gbogbo ẹ má yẹ jẹ kábíyèsí aláàánú ọmọ láyé ọmọ èmi náà gbọ́dọ̀ inú mọ̀lẹ̀ inú mọ̀ àìsí. Ọba jálárò lóde Ìbàdàn kábíyèsí yìí ó. Àgbàkí gbogbo lẹ́yìn òru lágbàtà àgbàtà bàbá mi. Àbíwá padà bí orí adẹ́tì sí ijó. Ẹ má ṣe bínú pé mo bá ìlò yòó pẹ̀lú orúkọ àṣìlè ìṣàkóso ṣe kórìkọ ìmọ̀ tó bá aládé àṣírí ìdè kúnlé. Òkè Ìbàdàn lórí ọ̀lẹ̀. Owó lẹ́yìn ló kóso ìbá sísá. Àlùbáríkà nínú gbogbo wọn. Ẹnjìnà mọ́tà àwọn dábì mi ń bẹ níbí. Alájí Màláìka Súlẹ̀. Aláwọ̀ èmi bàbá Mubaraki bàbá àti dábì mi. Súlẹ̀mọ́nà Àdìo ẹnjìnà mọ́tà wá ṣe bínú. Jẹ́kọ̀ọ́ ṣeré díẹ̀. Ẹjọ́ náà. Bọ́kí mọ̀ nìyẹn mọ́ bá lórí ibi tí mo wá. Bàbá pè mí lórí fóònù mi, èmi ò dédé jáde, mi ò ṣàyọjú náà, ó bèrè mi ṣá. Ṣo fẹ́ kéré mi? Brọ́dà mi, lẹ́yìn Ọlọ́run ọba Ọlọ́run tún nì. Bàbá pè mí mo ṣe wá bí àtọ̀dá ọmọ táyé lórí. Tí o bá ń ṣe bẹ́ẹ̀, mo máa ń dáṣọ̀rọ̀ mi, mo máa ń jókòó tèmi jẹ́jẹ́ àṣírí iṣẹ́ ń kó. Because èmi ní rúmọ̀lẹ́ nínú gbòòrò. Lẹ́yìn, Obesere and friends, tàti ṣe lẹ́yìn náà, tàti máa ṣe mí. Bàbá jẹun sókè mọ́ kí ẹ.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín adépè?